Building. I pledge Nigeria, my country, to be faithful, loyal, and honest. Oh God of creation, wá dá sí Nàìjíríà. Àwọn ASUU ti strike. Àwọn ọlọ́pàá ń ti mọ́tò. Àwọn NEPA ti strike. Ọ̀pọ̀lọpọ̀ graduate ń ṣọ́kadà. Àmọye oúnjẹ ló ti wọ́n, tọ́pọ̀lọpọ̀ kò rọ́wọ́ mú lẹ́nu. O God of creation, wá dá sí Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ graduate ló ń ṣọ́kadà. Àwọn ASUU ti strike. Àwọn NEPA ti strike. Àwọn ọlọ́pàá ń ti mọ́tò. Kò sóúnjẹ nílùú wa. Kò sówó nílùú wa. O God of creation, wá dá sí Nàìjíríà. Yeah, Wise Monet on the building.